Àrokò. Àrokò yìí ni wọ́n máa ń pa síra wọn. Lálákọ̀ọ́kọ́, tí wọ́n bá fi pákò ránṣẹ́ síyàn, tó bá jẹ́ ọkùnrin ló fi ránṣẹ́ sóbìnrin, ó túmọ̀ sí wípé ó nífẹ̀ẹ́ rẹ̀, ó fẹ́ fi ṣaya. Ẹni tá a bá wá fi pákò ránṣẹ́ sí, tóun náà bá nífẹ̀ẹ́ sí pé ó fẹ́ fẹ́ nìyẹn, tínú tiẹ̀ náà sì dùn, òun náà lè fi ọsàn ránṣẹ́ gẹ́gẹ́ bí èsì. Àròkò mìíràn ni wípé lẹ́yìn tá a bá ṣẹ̀ṣẹ̀ ṣègbéyàwó tán, lẹ́yìn ìgbéyàwó náà, tí ìdílé ọkọ bá wá fi ìṣáná tí òkun ránṣẹ́ sí ìdílé ìyàwó, túmọ̀ rẹ̀ ni wípé ìyàwó tán ṣẹ̀ṣẹ̀ fẹ́ yìí, wọ́n bá a nílé. Ìyẹn túmọ̀ sí pé kì í ṣe virgin. Àròkò míì tó tún máa ń wáyé láàrin ìlú sílùú ni tí ìlú kan bá fi ẹtù ìbọn tàbí ìbọn ránṣẹ́ sílùú míì, ó túmọ̀ sí wípé ìlú tó fi ẹtù ìbọn yìí ń kìlọ̀ fún ìlú tán fi ránṣẹ́ sí pé ẹ mọ́ gbáradì fógun. Ṣùgbọ́n nídàkejì ẹ̀wẹ̀, tílùú míì bá wá fi iyọ̀ tàbí oyin, ìyẹn honey, tó bá fi ránṣẹ́ sílùú míì, ó túmọ̀ sí wípé wọ́n fẹ́ ìrẹ́pọ̀. Lára nǹkan míì tó tún máa fi ń pàrokò ránṣẹ́, ó ní ọ̀já.